Ẹ jẹ́ sọ fún ìjọba ìpínlẹ̀ Ondo, torí ọwọ́ tí gómìnà wà lásìkò yìí, tí wọ́n náà bá wò wá rí pé ara Akérédolú ò yá. Gbogbo àwọn èèyàn sì ń gbìmọ̀ràn pọ̀ wípé kí Akérédolú pé kó fi orí ipò lẹ̀, wípé kí igbákejì rẹ̀ ó gbà. Ṣùgbọ́n ṣàìdédé lákàndédé rí pé ọmọ Akérédolú, ìyẹn Jídé Akérédolú, ó lọ kó àwọn ọmọ kan, àwọn lọ kó àwọn ará ìlú Ọ̀wọ̀ jọ wípé kán yọ, pé kán lè bá a yọ Ayédàtiwa, ìyẹn deputy governor, pé kán lè bá a yọ. Ṣùgbọ́n nínú ìhà yìí, bẹ́ẹ̀ mi ṣe wò ó, gómìnà ìpínlẹ̀ Ondo ó ń kojú àìsàn tó lágbára jẹ̀mí ẹ̀ lọ. Ọlọ́run nìkan ló sì lè là lásìkò tó wáyé. Ó sì ti ta oko àwọn àgbẹ̀ nípínlẹ̀ Ondo, pàápàá jùlọ oko àwọn àgbẹ̀ tó wà ní South, ó ti ta gbogbo ẹ̀ tán. Kó má jẹ́ wípé ìkíní ló fa ìṣòro fún Akérédolú. Ṣùgbọ́n Ọlọ́run ràn wá lọ́wọ́, ara Akérédolú máa yá o. Ẹ bá wa tún ìpínlẹ̀ Ondo.